Samu kuɗinka kawai ká kashe.
Welcome, madam, to KLS Apartment and Lounge.
Okay, I've seen this now.
Thank you.
Wow.
Ẹ̀yin bọ́bọ̀.
How was the journey now?
Well, fine.
Ó rí pé KLS apartment kò hard láti get.
Yeah, oh, makes sense gan.
Wá ti dé K2. Ẹ wá kọ́ gbọ́kadà ni.
Oh, ní kí wọ́n clear table ẹ ni. Come and clear the table.
Ọ̀fẹ́ jèrè ni.
Wọ́n clear kí ni?
Ta ni ẹ?
Nǹkan tó wà lórí table. Ta ló mú nǹkan tẹ́lẹ̀?
Nǹkan tẹ́mi mú ni náà. Èmi mò ń mú náà. Èmi ẹ̀kọ́ clear.
Ẹyẹ ni.
Ah, tó dẹ̀ ti lójú ẹ̀ ni.
Okay, o ti jẹun, o ti mu àwọn nǹkan wá ní kò fẹ́ lè step down, mo understand.
Wọ́n ni mi.
Please, can you give me the
Ah, step down báwo? Ah, o ti gbàgbé menu ni.
Oh, o ṣe jàre. Please get me the menu, please. O ṣe.
Gbèsè díẹ̀ mo gbé o.
So, ṣé o kàn fẹ́ fi lè start ni wàá ṣẹ̀ṣẹ̀ wá?
Menu ló béèrè.
Yeah, thank you so much. O ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi lè start àbí ká tó order àwọn the main stuffs?
Ah, o ṣe béèrè glass cup. Ó ṣe jẹ́ kí menu ló béèrè.
Gángan.
Glass cup.
Èmi lè mú tán náà.
Ẹ̀yin bọ́bọ̀.
No. Mo mọ̀ pé ó fẹ́ fi step down ní mi ò mú àwọn nǹkan báyìí, àwọn nǹkan tí màá mú bóyá bíi àwọn Hennessy, Casamigos, àwọn ọtí ńlá ńlá yẹn.
Ah, ah. Hennessy àti Casamigos báwo? Ṣé ìjókòó mi jẹ́ ẹni tó lè rẹ Hennessy ni?
Yeah, bí Don Julio,
Ó tún ti zẹ̀ o.
Ṣé òun wá èmi ni? Ìgbà tó pàdé mi ní boutique yẹn, ó ṣáà rí àwọn nǹkan tí mo rò dẹ̀ support mi pẹ̀lú ẹ̀, so mo mọ̀ pé òun ṣe ìwọ náà kéré, nítorí ẹ̀ náà ni mo ṣe lè jáde wá pẹ̀lú ẹ̀. You understand?
Èmi náà kéré, kì í ṣe ń bí ọtí náà. Aṣọ oṣù máa wọ̀ náà, ọtí wàá bí dànù ni.
No, come in. Sometimes you just have to spend the money.
Ó yá, kí ni kan fún ẹ?
Please, ẹ mú Hennessy wá.
Ẹ́?
Yeah, and kí ló ń tà? Ṣó máa ń tà àwọn oúnjẹ kára bíi àwọn tray?
Wo jókòó mi náà, ṣó jẹ́ni tó fẹ́ mu Hennessy ni?
Láti ẹ̀ mọ̀ wéré.
Hollandia lágbára mi kánà, wọ́n náà mú Smirnoff kékeré kan náà.
Smile what?
Má bàa bọ̀.
Smile up.
Mọ̀sádà bàrò.
Smile what?
Smile up náà, wàá smile, wàá dẹ̀ fi mú náà. Àbí báwo?
Mo kò ṣeré ní ṣá, àbọ̀ báwo lè máa expect kí rèmi báyìí máa mọ̀ smile àbí kí máa bẹ́ẹ̀ máa ṣe ẹ̀ gbogbo àwọn standard àwọn nǹkan báyìí kò sí standard mi náà. Oh, you know my Now.
What is your standard, ma?
Ó tún ti zẹ̀.
Like, you know how expensive I am. You don't expect me to come here.
Àní what is your standard?
Ó mọ nǹkan tí mo ti expect tẹ́lẹ̀ gan. Mo ń bọ̀ yẹn, mo ti expect pé, ah, table ẹ̀ máa ti wà stock. Mo ti ra gbogbo àwọn nǹkan tí mo ní pé so tí bá kàn dé, máa kàn jókòó, máa bẹ̀rẹ̀ sí ní ṣe snap, máa post, yeah, máa streak.
Wàá dẹ̀ fi streak, àbí? Bí a kí wọ́n mú table kan bẹ́ẹ̀ set ẹ̀ kó ṣe fún rẹ̀ náà.
Dé.
Àfi wà ní kò fi láyé pé tọ́pọ̀ wáyé rí. Ajé.
If you want them to change the table for us, I lè change it.
Èwo ni one dem? If you want ni wàá ṣe fún rẹ̀, nǹkan tèmi lè ṣe ni mo ti rà yìí náà.
À nǹkan mi o.
Smirnoff kékeré ká sọ nǹkan tá ní sọ.
Mo mọ̀ pé òṣèré ní ṣá because o lè sọ fún mi pé àwa on a date sí o gbé mi wá sí bíbá bí bíbá ṣe fine tó.
Ah.
Ọyìn máa ṣòfò ni.
O fẹ́ kí n máa jókòó kí n máa mu Smirnoff for what? Like kí
Ọyìn ò ní.
Aunty, what is your standard? Ẹ rí nǹkan kan sọ. What is your standard? Give me something.
Stop asking me what is my standard. Ṣé ìgbà tó rí mi rí torí mi orí mi bí ẹni tẹ́bi ń pa ni? Àbọ̀ orí mi bí ẹni tó yẹ pé Hollandia àti Smirnoff nìyá ẹ̀ ń jẹ mí? I don't understand. Ṣé ìrí torí mi sí báyìí mo jọ níyà lójú ẹ̀ ni?
Ẹ kàn máa pariwo standard, but you don't know the definition of standard. Kí ni standard yẹ? O ò rí ìyẹn sọ. Ò ń pariwo Hennessy, ò ń pariwo Hennessy, ṣé gbogbo yín ló tọ́ sí lẹ́nu ni?
Jọ, ṣo fẹ́ ra nǹkan tí mo fẹ́ àbí like, are you going to stock this table with things or kí n máa lọ, because I don't have time. Mo ń bá mi ò sí lára àwọn girls tó máa ń pariwo pẹ̀lú ọkùnrin.
Ó máa ti ń bínú nìyẹn.
Yeah, like, you're pissing me off.
Ó fẹ́ máa lọ.
Yes.
You want to see crazy.
Báwo wá ní nǹkan tí mo rà fún boutique ń jọ yẹn?
Kí ló rà? O support mi ni, man, you did not buy it.
Ẹ dá padà náà, ìgbà tí ò ti work mọ́.
Azal.
Àzá ò bá wò ó náà kó fẹ́ rí wèrè. Torí pé mò ń mú yín Hollandia yìí tó pé kò sí wèrè ńlẹ̀. Báàgì tó gbé gan ó fúyẹ́, kò sí nǹkan kan nú ẹ̀, ó dẹ̀ ló ní standard. What is your standard?
Kí ló fẹ́ kí kó sínú báàgì? Owó wà ń bẹ̀. Ṣé èèyàn ló fẹ́ gbọ́?
What is your standard? Ó rí yẹn sọ.
Makeup mi wà bẹ̀, obìnrin ni mí. Kí ló fẹ́ kí kó sínú báàgì?
Ẹ̀yin obìnrin lẹ́kọ̀ọ́ máa pariwo "my standard, my standard", tó máa lè béèrè lọ́wọ́ yín, ẹ máa ní I'm expensive.
Ṣé ìrí tí wọ́n rí mi? O rò bóyá standard tèmi lò sí level tó ń gbé mi wá ẹ̀.
Dìde.
Wèrè ti ṣẹlẹ̀.
Oh, hey.
Ẹ wo Evangelist Black Camaro.
Dìde wá máa lọ.
Ẹ ṣé mo fẹ́ jókòó tí ẹ ń bà tẹ́lẹ̀ ni? I want to go because
O lè go now. Ah, má yẹ ká máa yẹ̀yẹ́ ara wa. Bá mi tẹ owó tí mo fi support ẹ ní boutique jọ yẹn. Bá mi tẹ sí ọbẹ̀ kó dàbí tájì sórí ẹ̀ kó bọ́ta kó máa lọ kí n dẹ̀ máa mọ Hollandia yogurt mi lọ.
Ẹ̀ta báyìí ṣá.
Tiẹ̀ tó dẹ̀ dá, kí ló fi dà?
Ìjọ́ tí mo rí ẹ yẹn, mo fi pé mo ti rí ẹja nílá ní 2026, mo mọ̀ pé olórí burúkú akúṣẹ̀ gbà yẹn.
Ọmọdé tó jẹ́ ni mo wò mọ́ lára.
Orí wings lẹ́yìn mi tó fi pè mí lẹ́jà ńlá ní odò àbí?
Can you imagine?
Aláyé ṣíbàjẹ́ kó yọ fóònù kó fún èmi lówó tèmi kó bọ́ta kó máa lọ. Kẹ́lòmí wá bá mi ní KLS apartment kó máa lọ jọ.
Ẹ̀rí wèrè.
Ìwọ́dà tó mi, ìwọ́dà tó mi, mo rò pé ṣépè fún ẹ.
Ọlọ́mọdé ká fi òṣì ká fi bẹ̀rẹ̀ ọdún tuntun.
Wọ́n fojú burúkú.
Láyé láyé ẹ̀, don't cross to my path again.
Pàtì ẹ̀dà pàtì òyìnbó lẹ̀ mọ́ sọ ẹ̀ mọ́ definition ẹ̀.
Jọjọjọjọjọ. Sori, jẹ́ kí n fi hàn ẹ́, má lè jẹ́ kó mọ̀ pé mi ò àti àsí level kan náà.
Mo ti gbọ́. Aláyé tẹ̀wọ́ kó bọ́ta mi ìráyè ẹjọ́.
Mo máa jẹ́ kó mọ̀ pé mi àti àjọsí level kan náà, máa tún sanwó nǹkan tó jẹ gan because mo pé ò lówó àti sanwó ẹ̀ gan bóyá Akúṣe olóṣì.
Jẹ́ wo 3 5 ni ó yá fi kún gbà yẹn.
Bákan náà bẹ́ẹ̀ kó kẹ́rù òṣì lọ kó kẹjọ lọ.
Ẹ̀yà tẹ̀ 9044.
748321 òun nìyẹn, Ibro Ibrahim. Irú ọkọ̀ bọ́ọ̀lù lọ fi charges sórí ẹ̀.
Ah, ah.
Wọ́n tún máa yọ tax. Tinubu ti gbé tax.
Ipe mo
Fi charges àti tax sórí ẹ̀.
Ah, ah.
Ó yá wèrè o.
Hey.
Ẹ yá wèrè gidi.
Fọwọ́ mi lẹ̀ o, skin care.
Fọwọ́ yẹn tẹ̀, skin care kọ́, therapist ni.
Ó lè rà á, má ṣe mí léṣe.
A ní kò tẹ̀, fi charges àti tax sórí ẹ̀.
Fọwọ́ mi lẹ̀.
Ó yá, lò báyìí.
Ó yá náà.
Jẹ́ ń wo ṣé fi ṣáàjì mi ló fẹ́ lò ní ojú ẹ̀ ló máa gbé síbẹ̀, ó ti gbàgbé.
Olórí burúkú ni ẹni. Guy. Fọwọ́ mi lẹ̀ jọ.
Ó yá, wá máa lọ, wá máa lọ.
Nínú ọdún tuntun, olórí burúkú olóṣì.
Ẹ ṣáà bọ́ta. Kí ni mo rò pọ́ ṣé ẹ o ti sanwó yẹn, máa lọ.
Olórí burúkú.
Ẹ, ó tiẹ̀ mọ ibi tó yẹ kó ti push àrò oko púùlù ló lọ́ ń push tẹ́lẹ̀.
Ọlá Ọlọ́run lọ jẹ lọ́rùn mi lé ní.
Èmi gan mú ìdókù.
Táwọn àbúyé ibẹ̀ ẹ̀wọ̀n ẹ̀rìn ni.
Hello, ìjọba mi fọmọ mi ránṣẹ́, sọ pé kí wọ́n bá mi ní KLS apartment ní K2. Thank you.
No stress, this life no stress, my brother. If you get money, just let money go there.